Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ. A ò bẹ́nikẹ́ni lọ, kádà dúró la fẹ́.
Olúkálùkù.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí tọkùnrin tóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan, kẹ́ ẹ jẹ́ àjọ jẹ́ gbádùn ètò tá a tún gbé dé lórí Bàbá Gbàgede Ìmọ̀ TV. Ètò kan, ètò kan, ètò tí ṣojú ọmọ Yorùbá káàkiri ayé, ètò tí a pè ní Yorùbá Nation Now, ètò tó ṣojú ọmọ Yorùbá, ètò tó ń sọ pé èyí tí Fúlàní ṣe tó, èyí tí wọ́n fìyà jẹ wá tó, àfi kọ́lọ́hun Olódùmarè ó ṣàánú wa. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run ọba, ọba tó lónìí, tó lànà, ọba tó ní ọjọ́ gbogbo. Òun lọ́ba Elédùmarè, òun lọ́ba tó fi sánmọ̀ ṣaṣọ gbóra bí aṣọ. Ó wà ní sánmọ̀ keje ń pàṣẹ, àṣẹ rẹ̀ sì múlẹ̀ nílẹ̀ keje. Gbogbo ẹ̀dá tọ́lọ̀ ń dá pátápátá, gbogbo wa là gbọ́rọ̀ sọ Ọlọ́run ẹlẹ́dàá lánàá. Wọ́n á dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run pé kò tí ì jẹ́ kí wọ́n gbélẹ̀, kí wọ́n kọlẹ̀, kí wọ́n gbé mi sìn. Àtẹ̀mí àtẹ̀yìn tẹ̀ ń wò mí, Ọlọ́run náà ló ṣọ́ àwa méjèèjì o. Ẹ wá jẹ́ àjọ dúpẹ́ fọlọ́run. Ká má boko lọlé olóró, ká má sọ léyà, ká má sọ dìlé pẹ́. Ẹyẹ wá nǹkan fìdílé tàbí ká fìdílé nǹkan, kẹjẹ àjọ jẹ̀gbádùn ètò tá a gbé dé yìí. Ẹ wá bá wa bẹ àwọn tí wọ́n jẹ́ alágbára nílẹ̀ Nàìjíríà. N tó ń ṣẹlẹ̀ yìí ti kọjá bẹ́ẹ̀. Ohun tó ń ṣẹlẹ̀ yìí ó ti kọjá bẹ́ẹ̀, kò ṣeé gbọ́ sétí mọ́. Ogun àwọn Fúlàní yìí ni mo tún ń sọ o. Ogun àwọn Fúlàní yìí ó ti wá pọ̀ jù, ó ti wá pọ̀ jù bó ṣe yẹ lọ, ó ti tó. Èyí tí wọ́n fìyà jẹ Yorùbá yìí tó. Ẹ̀yin tí ẹ jẹ́ alágbára, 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 ẹ dìde sọ̀rọ̀ yìí, kò ṣeé gbọ́, ó ti pọ̀ jù, ó ti tó. Wọn àwọn arábí yóò tiẹ̀ wá mọmọdé, wọn ò máa gbà, wọn ọmọkùnrin, wọn ọmọbìnrin lè yàn kì í gbé. Wọ́n gbé gbégbé, wọ́n gbá láboyún, wọ́n gbé gbégbé, wọ́n gbọ́mọ kókó, wọ́n gbọ́ gbégbé, gbọ́mọ kéékèèké. Nígbà bá gbọ́mọdé tẹ ní kó bí ẹ̀ máa wá san rásọ̀mù lé lórí, ẹ̀ẹ́dẹ̀ bẹ̀rù, ẹ̀yin náà sì bímọ. Ṣé ká lajúlẹ̀ kó máa lọ báyìí ni? Gbogbo ẹ̀yin tẹ́ ẹ nífẹ̀ẹ́ Nàìjíríà, ẹ̀yin tẹ́ ẹ rí burúkú tó ń ṣẹlẹ̀ sí Yorùbá, ẹ̀yin tẹ́ ẹ sọ pé tí ń ṣẹlẹ̀ sí wa ìdá ìyí tí mo gbé wáyé, ẹ fọkànbalẹ̀ kẹ́ wò kẹ́yìn náà dá lọ́kàn ara yín, ṣó dáa bẹ́ẹ̀? Gbogbo wa la bímọ, gbogbo wa la níyàwó. Ẹni bá ṣàdúrà wípé n tó ṣẹlẹ̀ sí fídíò tí mo fẹ́ ṣó yìí kó ṣẹlẹ̀ sóhun, kó dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, kó yá kó tọrọ ẹ̀ fúnra ẹ̀, torí tó ṣẹlẹ̀ yìí ò ṣe é gbọ́ o. N tó ṣẹlẹ̀ yìí kò ṣe é gbọ́, mo fọlọ́ búra, kò ṣe é gbọ́. Ọmọdékùnrin kan rèé, ṣàdédé ni mo wà nílé lánàá, Wọ́n ti kọ́kọ́ send picture yẹn sí mi níbi ìjẹrin. Mi ò mọ nǹkan tó mean. Mo kàn ṣàrọ̀ ọmọ kan nídìí mọ́tò bàbẹ́ ẹ̀, kò yé mi. Ẹ jọ̀ọ́, bí picture ẹ bá wà ń bẹ̀, bá mi send ẹ, bá máa bá mi ṣú ẹ. Mo kàn déédéé rí tán send picture yìí. Ó dà pé jọ Thursday, bóyá Friday ni náà kọ́kọ́ send ẹ̀. Mi ìmọ̀ tó mean. Mi ò mo kàn wọ́n pé bóyá ọmọ kan ṣe birthday, bàbá ẹ̀ fẹ́ kí n bóun kí ni ó tán. Wọn ò dẹ̀ send orúkọ, wọn ò send kankan lé lórí. Èmi náà mo kàn delete fídíò tèmi ẹ, mo kàn delete fọ́tò tèmi. Ṣàdédé ló di àná lọ́sàn-án àná, mo bá tún rí the same picture, ṣùgbọ́n wá fi audio sọ sí, wọ́n fi voice note kan sí. Mo play voice note yẹn, omi kí n tó gbọ́ tọ́ bó omi dẹ̀ omi ẹkún dẹ̀ wẹ̀ mí, omi ẹkún dẹ̀ wẹ̀ mí. Àṣeéṣe ni wọ́n jí ọmọ tẹ́ ń wò nù fọ́tò yẹn, àṣeéṣe ni wọ́n jí gbé. Àwọn wo? Àwọn Fúlàní. Ìyẹn ò wá tí dùn mí o, kò tọ́ọ̀chì mi o. Bí ìgbà wípé the same ohun tá a gbọ́ nígbà tí wọ́n gbé arákùnrin tí wọ́n gbé l'Ógbómọ̀ṣọ́, the same ohun tó pe ẹ̀gbọ́n arákùnrin tó jí gbé tó pa yẹn, ṣé ẹ rántí? Ẹjọ́ tí píkṣọ arákùnrin yẹn bá bẹ bá mi ṣú ẹ, káwọn aráalé lè rántí tọ̀hún. Mi ò rántí orúkọ ọkùnrin náà mọ́. Ọkùnrin tó kọ́ hòtẹ́ẹ̀lì tí wọ́n gbé òun àti ọmọbìnrin kan ní Ògbómọ̀ṣọ́. Arákùnrin yẹn, ohun tó pe ẹ̀gbọ́n ọkùnrin yẹn tá a gbọ́ nínú ọ́díò, ǹjẹ́ jẹ́ mọ̀ pé ohun kan ṣo iná ló ń bá bàbá ọmọkùnrin kékeré tẹ̀ wò yìí ló ń bá negotiate? The same ohun tá a gbọ́ ń gbà yẹn, the same ohun yẹn, òun náà ló tún bá bàbá yìí negotiate. Definitely, ó likely kò jẹ́ the same set of people tó kidnap máa yẹn náà ló kidnap àwọn ọmọ yìí. Ìyí tó wá pa mí gbénú ẹ̀ ni pé lẹ́yìn tọ́rọ tárákùnrin yìí sọ̀rọ̀ pẹ̀lú bàbá ọmọ yìí tán, ó wá gbé fóònù fún ọmọ kékeré yìí. Ìtọ́ ọmọ kékeré yẹn sọ, ó dẹ̀ ń gbọ́n mi lójú mi báyìí. Mo wá ronú lọ títí títí pé where do we get it wrong? Where did we get it wrong? Níbo láti ṣì gan nílùú yìí? Ṣé ká sọ pé bọ́lá ṣe dá wa sílùú yìí mistake ni? Ṣé ká sọ pé bá a ṣe dé Nàìjíríà yìí wrong ni? Ṣé ká sọ pé bóyá àṣìṣe ni bá bọ́lá ṣe dá wa sílùú yìí? Torí kò yé èmi. Agbọ́tàwa àgbàlagbà, èwo tún ni tọmọ kékeré tó ti ń ti kékeré mọ ìnira tó wà Nàìjíríà? Èwo tún ni tọmọ kékeré tó ti ń ti kékeré taste ìyà tí Fúlàní fi ń jẹ Yorùbá? Èwo tún ni tọmọ kékeré tó ti ń ti kékeré rí ìpọ́njú látọ̀dọ̀ Fúlàní? Kí la ṣe, kí lẹ̀ ṣe wá lẹ̀ Yorùbá? Ìrònú yìí ló wá sórí mi, mo dẹ̀ bú sẹ́kún nígbà tí mò ń gbóhùn ọmọ yẹn tó ń sọ fún bàbá ẹ̀, "My daddy, please sell everything you have so that I will not die. I don't want to die here." Ọmọ kékeré. Fúlàní dẹ̀ worthless, kò ríro ohun tó sọmọ yẹn sọ, kò ríro, kò tí ẹ̀ kàn, kò tí ẹ̀ kò múfù ẹ̀. Ah, onígbà bẹ́ẹ̀ lọ wá 30 million wá. Ọmọ yẹn wá ní kó jọ, torí pé ọmọ yẹn ti rí ìnira. Ọmọ ìnira, agbára mélòó lọmọ kékeré ní? Ìnira mélòó lọmọdé lè fa ṣe farada ẹ̀ tí ọmọ yìí máa rírù ìnira yẹn? Ah, káàdẹ̀ ní bẹ̀rù. Bá ń play audio yẹn káwọn èèyàn gbọ́.
You dey hear me, ba?
I'm hearing you, sir.
That bad matter wey dey tell me that time. Me no like that bad matter. Na you talk am.
I no understand Hausa.
Abeg, no Me again.
I thought you will speak Hausa. That is why I called that my brother. I don't know that you'll be speaking Pidgin.
You dey tell me say, how much you go tell me that time?
400.
Me no dey like it small money.
Sorry.
You dey hear me, ba?
Yes, sir.
If he Go sell that your motor. Anything wey you get, sell am. Go give you the money.
Okay.
Now we go collect the boy your pikin. You no give me that big money. That your pikin hungry go kill am. Me, you no go kill am. That na small boy. Na hungry go kill am. Wetin concern me?
Sorry.
You dey hear me ba?
I dey hear you.
If na one month you dey do am, you no give me the money. That your pikin, I no go leave you. You no go give you food. Anything wey you no go give. You go give water. You go drink water. Food no dey. E dey for bush.
Sorry, abeg, Oga, abeg.
Me, you no get, you no dey, you no go enter village.
Abeg, abeg, abeg.
Na true I go tell you, I swear to God.
The person wey I for
Go find money. Why you tell me say how much you go tell me? 400,000?
400, abeg. Even 400 e never dey. I wan solicit for help. Make I gather that 400,000, come give you. Abeg.
400,000. You have 400,000. God punish you.
Abeg.
If you die, make I settle you, go carry am, go do am burial.
Huh.
You dey hear me, ba?
I dey hear you, Oga.
That your pikin. You like am?
Yes.
Abi you no like am?
I like am, Oga.
I like am.
Yes.
Okay. Now why you dey send am? Wetin you want now?
Sir.
Hello.
Sir?
That your pikin.
Yes, sir.
If you no like am, if he die, that money wey you dey give me, go buy am that your pikin. That second pikin. No, down. This man, you no give me the money, I go kill am. Hungry go kill am. Me, I no go beat you, I no go. You dey hear me, ba?
I dey hear you, Oga.
Okay, so now you like to talk to am?
Yes.
Hmm?
Yes.
Come. I hear you. Hola.
Hello.
Hello, Jomiloju.
Come and pay 30,000 naira. Come and pay 30 million naira.
Beg them that I have been looking for 400,000. Beg them.
They cannot allow.
They will not allow.
Please pay 30 million naira.
All right.
Please.
All right. All right. All right.
Please go and sell that your motor.
I will go and sell it. Don't worry.
That you have. Please, I don't want to die.
Okay. Okay.
That your Camry.
That my Camry, I will go and sell. Don't worry.
Please, I don't want to die. Bring it tomorrow, please.
All right. All right. But I cannot see somebody to buy now, now.
Okay, sir.
Uh-huh. Don't worry. Give it to that.
Everything that you have in the house, go and sell it, please.
I will sell everything. Don't worry. Don't worry.
Bring it tomorrow morning.
Okay. Okay. Okay.
It must be complete, please.
Don't worry. Don't worry. I've had, thank you. Give it to that man.
Tell Moyoke too that she should pay the money.
Who?
Tell Moyoke that she should pay too.
Okay. Okay. Okay.
I want to talk to my mommy.
Your mommy is not with me. It's not with me.
Okay. Okay, sir, I don't want to die. Bring it tomorrow.
Okay. Okay. Okay.
I'm telling you.
You dey hear your pikin?
I dey hear my pikin, Oga. Abeg.
Okay. Me, you no go beat your pikin. Na hungry go kill am. You hear me, ba?
Abeg.
You no chop today. You never eat today, abi? Abi you don eat? You never eat today, abi? Hmm?
I'm not.
I never eat today, abi?
I'm not yet, abi.
You never eat today, abi you eat? You never eat today, hungry, you don catch am well well. You dey hear me, ba?
Oga, I dey hear you. Abeg, Oga.
He go give you food afternoon.
Even that 100 naira, I just dey call my people, make dem help me gather the money. I never see anybody send money to my account. Abeg, but I go try make e reach.
I go try make I give you the food.
What do you say?
Hmm?
Sir?
That your pikin, make I give you food chop, he go give you the money, big money.
No, give am.
Abi you no give me, make I leave am die for bush.
Give am, Oga. Give am, Oga. Oga, give am.
Make I give am.
Give am, abeg, Oga.
To you no go tell me that 400,000. You hear me ba?
Yes, sir.
You dey hear me ba?
I dey hear you, Oga. I dey hear you.
Mi nílé pé àjíǹde ara ó máa jẹ́ àòní fàìsàn lògbà. Orúkọ tèmi ni Godwin tí gbogbo èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Nílé iṣẹ́ wa, ewé àti egbò pọ́nbélé la fi ń gbé egbògi oríṣiríṣi jáde fún ìmúláradá àwọn èèyàn. Gbogbo ìṣòro tó lè fà á kí bàdí máa roni, kórúkún máa roni, orúkún wíwú, ọrùn ẹsẹ̀ wíwú, ẹlòmíì èjìká lá máa dùn, ẹlòmíì gbogbo oríkèéríkèé ara ló máa máa dùn, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ á máa dùn, ẹlòmíì ọmọ ọwọ́ ẹ̀ á wú. Ó ṣeé ṣe o kó jẹ́ rheumatoid arthritis lẹ́ní, ẹlòmíì osteoarthritis ló máa ní, ẹlòmíì gout ló máa ní, family arthritis náà ni. Tó bá ti ń ṣe ni ìṣòro yìí, ó lè fà á kó máa díni lọ́wọ́ àti rìn láti ibìkan sí ibìkan, orúkún ríro, orúkún wíwú, ẹlòmíì gbogbo ẹsẹ̀ yìí ló máa máa gbọ̀n, ẹlòmíì ẹsẹ̀ á máa tá, ẹlòmíì ìdẹ̀rẹ̀ bàtà máa jábọ́ lẹ́sẹ̀ kò tiẹ̀ ní mọ̀, ẹlòmíì láti rìn láti ibìkan sí ibìkan á di ìṣòro. Gbogbo irú ìṣòro yìí, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Tàbí àwọn tó bá ní ìṣòro tó ń tọ̀ léra léra léra, bóyá o ní bladder infection ni, bóyá o ní weakness of bladder ni, bóyá prostate enlargement ló fa ìtọ̀ léraléra tiẹ̀ ni, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Ẹlòmíì máa ní ìṣòro àtìtọ̀, ẹlòmíì máa ní ìrora tó bá ti fẹ́ tọ̀. Gbogbo ohun tó bá jẹ mọ́, ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú. Pẹ̀lú ògo Ọlọ́run, ẹ̀ ní rí bákan náà mọ́. Àwọn ọkùnrin náà tí wọ́n lè ṣe dáadáa pẹ̀lú obìnrin wọn nínú ilé, bóyá weak erection lẹ́ní ni, premature ejaculation ni, àbí jẹ̀dí ni, 3 in 1 wà. 3 in 1 wà yìí, ó wà perfect fún àwọn ọkùnrin. Kò dẹ̀ sọ́kùnrin tó lò ó tó máa complain. Ẹ̀kọ́ ẹyẹ ka newspaper ńgbà tó yẹ kẹ́ ẹ ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ kàn sí iléeṣẹ́ Godwin Ìyá Ìjẹ̀bú, ẹ ní kábàámọ̀ pẹ̀ ṣe bẹ́ẹ̀. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Kò sí ìlú tẹ́ wà tégbògi wa ò lè dé. Gbogbo àwọn tó ń pè wá láti Amẹ́ríkà, egbògi wa máa ń débẹ̀. Àwọn èèyàn tó ń wò wá láti Amẹ́ríkà náà máa máa jẹ́rìí sí báyìí. Láti UK, ẹ máa máa jẹ́rìí sí, torí gbogbo àwọn tó book ògùn alọ́ ti ń gbà, gbogbo wọn náà lọ́lẹ̀ ti ń ṣọpẹ́ fọlọ́run. Tí yín náà níṣòro ṣe. Ẹni tí ò tí mọ̀ wá tẹ́lẹ̀ tó ṣẹ̀ mọ̀ wá nígbà àkọ́kọ́, ẹ ní kábàámọ̀ pẹ́ ṣe bẹ́ẹ̀. Ẹ̀yin náà, pẹ̀lú ògo Ọlọ́run, ẹ máa tún máa júwe ògùn yìí fún àwọn ẹlòmíì láti lò ní, nítorí pé àwọn ògùn yìí, àwọn ògùn tí Ọlọ́run fi àṣẹ sí ni. Iléeṣẹ́ Godwin, iṣẹ́ tèmi jogún látọ̀dọ̀ bàbá mi ni. Mo tún kẹ́kọ̀ọ́ láti mọ̀ nípa iṣẹ́ ìṣègùn, ìyẹn ló jẹ́ kó rọ̀ mí lọ́rùn. Ọmọ bíbí ìlú Ìjẹ̀bú Òde ni mí. Iṣẹ́ ògùn ìbílẹ̀, iṣẹ́ ìdílé wa ni. Ẹ ò ní kábàámọ̀ pé patronize wa. Orúkọ tèmi ni Godwin tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi lẹ́ẹ̀kan sí ni 08033034777.
Ẹ máa bá wọn ná ní Godwin. Gbogbo àrùn rọpárọsẹ̀, àrùn èèyàn tó jápo tán kó tó fara kó obìnrin báyìí, ó ti dà wálẹ̀. Ẹlòmíì ò kò strong débẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú ká pe nọ́mbà wọn bí wọ́n ti ṣe kọ́ yẹn, ká pe nọ́mbà wọn. Tó mo rò pé gbogbo wa gbọ́, a gbọ́ díò tí a sọ, a gbọ́ ohùn ọmọ kékeré yẹn. Níbo ni ká sọ pé a ti ṣí? Look at that age. Ó dá mi lójú pé gbogbo àlà ń gbóhùn pé ohun ọmọ kékeré lohùn yẹn. Éèjì ọmọ tẹ́ ń wò yìí, ó tọ́ ọmọ ọdún mélòó? Ó dá èmi lójú pé ọmọ yẹn ò lè tíjọ ọmọ ọdún 7 sọdún 8 lọ. Wọ́n tún wá ń fọ́nbù pé àwọn kọ́ làwọn máa pa ebi làwọn máa fi pákú. Wọ́n ti fìyà jẹ dáadáa. Nígbà tí ara ní ọmọ yẹn, ọmọ yẹn ní kí bàbá òun lẹ́sẹ̀kẹsẹ̀ lọ́la lọ́la kó ta mọ́tò ẹ̀, torí pé kò kú yé tóun mọ̀túnmọ̀ 30 million. Ó rò pé bí owó kan irú tóun máa ń gbà tóun máa fi ra súwìtì, fi ra kínní ni. 30 million ní kẹ́kọ̀ọ́ bí ẹ̀ wá wá. Ó ní kí bàbá òun ta mọ́tò ẹ̀. Bó bá wá ta mọ́tò, mọ́tò mélòó lèèyàn fẹ́ tà láti kó 30 million jọ? Ilé mélòó ló wà nílé ayé yìí sí Nàìjíríà líyólẹ̀ Yorùbá yìí tó jẹ́ pé a lè sáré tàgbùrù tá a lè kó 30 million jọ? Kí la ṣe? Ṣé mistake nípa jẹ́ Yorùbá ni?
Ṣé mistake nípa àjọmọ Nàìjíríà? Ṣé mistake ni wípé Ọlọ́run dá wa sílùú yìí? Ìlú bàbá ẹ̀ ló wà. Wọ́n ní wọ́n wọlé gbé ọmọ yẹn ni. Wọ́n wọlé gbé. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Tọ̀hún kàn send audio yẹn lánàá. Mi ò get system mi. Ohun ọmọ yẹn kàn rìn bẹ́ẹ̀ létí mi títí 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 tílé àná fi ṣú. Láàárọ̀ bí mo ṣe kọ́ jí, mo fọ́ lọ́ọ̀ṣẹ́ lẹ́rìí. Ohun ọmọ yẹn mo kọ́ jí gbọ́ láàárọ̀ yìí létí mi, tó rìn bẹ́ẹ̀ sí mi létí ègé. Statement kan wà tọmọ yẹn make: "Daddy, I don't want to die here." Ah, statement yẹn, ó jẹ́ statement tó mú ọkàn mi, àfi bí ẹni pé ọmọ mi ni ó mò ń gbóhùn ẹ̀. Káwa náà gbé sára. Tó bá jọmọ wa ní kọ́, gbogbo ẹ̀yin senators, ẹ̀yin House of Reps member, ẹ̀yin ọba, ẹ̀yin ìjòyè, ẹ̀ṣẹ́ tó bá jọmọ yín ní kọ́, báwo lẹ́ ṣe feel? Bàbá yẹn ti dọ̀dẹ̀. Ipò wo lẹ rò pé ìyá ọmọ yẹn fẹ́ wà? Ìyá ọmọ tó ń gbé yìí, ipò wo lẹ rò pé ìyá ẹ̀ fẹ́ wà? Ẹ́ láìṣẹ̀ láìro, kò ṣe ẹnikẹ́ni o, kò bọ́ba, kò bújòyè o, kò bá wọn fọyàn lórí o. Fúlàní gbé pamọ́, wọ́n fẹ́ fi gbowó. A dẹ̀ wò pé nǹkan yẹn normal. Mo gbọ́ voice note kan níbi tí sójà kan ti ń sọ pé wọ́n fi ṣe business ni. Ó ní bricks business gan ni ló jẹ́ báyìí. Ó ní very lucrative business ni, kán jíyàn pé kán gbowó. Ìtọ́wá dẹ̀ jẹ́ pé kò lẹ́bí tó lè sanwó tí wọ́n béèrè, wọ́n á pàdánù, wọ́n á tún gbayé tẹ́bí bá gbé wá. Ha, ṣáà ti ṣìyàn nílùú ìbáyìí, ṣáà ti gbà bó báyìí. Number one nìyẹn o. Ó tún kù kan o. Ṣó tún kù báyìí níbọn ró? Màá tún sọ míì fún yín. Arábìnrin kan wà tọkọ ẹ̀ ké jáde láàárọ̀ yìí. Àárọ̀ ìlaríkà nínú newspaper ìnísà ní September 11 tó àárọ̀ yìí ni ọkọ ẹ̀ ké jáde nínú newspaper kan ni lọ́kọ ẹ̀ ti sunkún jáde láàárọ̀ ìpè tó bóyá September 12 lè ní September 11 ni wọ́n gbé jáde. Ẹ̀yìn ní 12 àná ní ọ̀rọ̀ yẹn. Ọkọ ẹ̀ ló ké jáde pé ẹ gbà mí o. Ó dà pé Alábí àbí nǹkan kan lọkùnrin yẹn jẹ́. Alábí náà ni, Mohammed Alábí. Wọ́n ń gbé Kaduna, lérí Àmọ̀ǹdó ní Kaduna. Arákùnrin yìí sọ pé ní July ni àwọn Fúlàní ìwọlé gbé ìyàwó òun àtọmọ mẹ́ta. Ìyá arábìnrin ní ọ̀rẹ́ òyà, arábìnrin ìyá rẹ̀ òyà àtàwọn àbúrò ẹ̀, wọ́n dẹ̀ lọ, wọ́n lọ ṣe ẹpẹ̀lẹ́mbẹ̀hún sí ìyá wọn. Arábìnrin wà ní oyún gbà náà, ìyẹn ní July. Làwọn Fúlàní bá wọlé o, ni wọ́n bá kó wọn àtàwọn àbúrò ẹ̀. Arábìnrin sì wà ní oyún. Bí mo wá ti ń bá yín sọ̀rọ̀ yìí, arábìnrin ìbímọ sọ́dọ̀ àwọn Fúlàní yìí o. Ìyẹn ò tiẹ̀ wá jẹ́ tuntun, torí ẹni tí wọ́n jí gbé bíi tírèènì tó lọ Kaduna náà, ìyẹn náà bímọ sọ́dọ̀ wọn. N tó wá mú ọkọ arábìnrin tí ń ṣe Muhammed Alabi kígbe síta ni wípé ó láti ìyá àtọmọ làwọn Fúlàní yìí fìyà jẹ. Aláboyún tó ṣẹ̀ bímọ, wọn ò jẹ́ kí wọ́n ní àǹfààní sí any health, any medical service at all. Mo ń bọ̀. Wọ́n ní our newspaper gathered that the victim, who went to visit her ailing mother on the day bandit struck, was abducted along two of her sisters. Ó jẹ́ àwọn mẹ́ta. While lamenting the situation, Alabi said, "My wife gave birth at the kidnappers' den on the 2nd of August 2022, and since then, both mother and child have not received any medical care. And to make matter worse, we learned that they were being maltreated and flogged."
Ẹni ṣẹ̀ṣẹ̀ bímọ kókó pẹ̀lú ẹ̀jẹ̀ tútù, pẹ̀lú ara tútù, làwọn Fúlàní ìtúnṣe ń fìyà jẹ wọ́n ni wọ́n nà wọ́n. Kì í ṣe pé ẹ jẹ́ ká pọ́n lé ilé iṣẹ́ ìbímọ ni o, ẹ jẹ́ kó ó yá lọ fọ́mọ ẹ lọ́yàn kí wọ́n bá gbé, kí wọ́n tọ́jú ẹ̀. Rárá o. Èló ni wọ́n wá ń béèrè? 124 million. Nígbà tí wọ́n negotiate sí 50 million, pé kán lọ san 50 million kán tó lè gbà yá àtọmọ jáde. Àwọn méjì tó kù tó jábúrò ẹ̀, wọ́n bá kù sọ́hùn. Arákùnrin ní wọ́n gbéyàwó òun ní June. Wọ́n wọlé lọ gbé ní o, wọ́n wọlé lọ gbé òun àtàwọn àbúrò ẹ̀ méjì ni wọ́n wọlé lọ gbé o ní July. Nígbà tó dẹ̀ di August 2nd, arábìnrin yẹn bímọ. Káti ẹ̀ má níbẹ̀rù Ọlọ́run lọ́kàn, aláboyún tó ṣẹ̀ bí kòkó, ṣé kò yẹ kán release ẹ̀ kó dáa máa lọ́n ti ẹ̀wọ̀ ṣẹ̀ bímọ ni, lọ tọ́jú ọmọ ẹ̀? Rárá o, màálù tó súpa ni, bonus ló jẹ́ fún alápàtà ẹ́. Wọ́n wá mú ìyá ọmọ, wọ́n wá bẹ̀rẹ̀ sí ní fìyà jẹ tọmọtọmọ lọ́wọ́. Wọ́n ní while lamenting the situation, Alabi said, "My wife gave birth at the kidnappers' den on the 2nd of August 2022, and since then both mother and child have not received any medical care. And to make matters worse, we learned they were being maltreated and flogged. We are all dying emotionally and physically. That is why we are appealing to whoever God will use to secure their release to please help us free them." Recounting the family's ordeal, father of the victims, Malam Abdul Wahab Yusuf, said the bandit broke into their Mondo home around 1:05 a.m. the day of the attack. "My two daughters used to take care of their mother, who is sick. But unfortunately, that day, their elder sister, who is pregnant, came from her husband's house to look after her mother when the bandits broke into the house and kidnapped my three daughters. They asked initially asked for 140 million, but now they have reduced it to 50 million. The family has been adversely affected by the trauma. My wife, who was able to walk unaided before the incident, now uses wheelchair. We just carried out a surgery on her. I have not been myself. I cannot sleep once it is night. I don't know how my body feels." Ṣé ẹ ti gbọ́ báyìí? Bàbá àwọn ọmọbìnrin mẹ́tẹ̀ẹ̀ta tán kó àtọkọ ọmọbìnrin yẹn tó lóyún nínú àwọn mẹ́tẹ̀ẹ̀ta, ohun táwọn ọkùnrin méjèèjì sọ̀rọ̀, ìyá ẹ̀ ló lọ wo ní Kaduna, ní Mọ̀ǹdó tó ń gbé o. Lórúkọ tó dé gangan gan ni Fúlàní wọlé, ó gbé àbúrò kìíní, àbúrò kejì, ó dẹ̀ tún gbẹ́gbọ́n wọn tó lóyún sínú, tí ń ṣe ìyàwó Mr. Mohammed Alabi. Ṣódà kí ni ká ṣe? Ẹjọ́, ta la ṣẹ̀ nílẹ̀ Yorùbá o? Ta ni Yorùbá ṣẹ̀ o? Kí lẹ̀ṣẹ̀ wá o? A dẹ̀ ń pariwo àwọn kan ní à ń da lù ú, à ń sọ̀rọ̀ àwọn kan ní ká panu mọ́, à ń pariwo àwọn kan ní ṣe là ń bá lù jẹ́ o. Ṣé sì ní ẹ̀rọ méjèèjì ṣó ṣe é gbọ́ sétí? Káfílẹ̀ bẹ́ẹ̀ kà kó máa lọ bẹ́ẹ̀. Obìnrin ní ìsìn, ẹjọ́, ṣé 54 million ṣé kùgìrì, 50 million ṣé kùgìrì lọ gbé wá ṣá? Ibi táwọn arábìnrin dẹ̀ burú dé, tí wọ́n bá takú lórí 50 million yẹn, tí wọ́n bá gbé anything short of that 50 million lọ fún wọn, wọ́n á ní kó máa gbé bọ̀. Àtẹni gbé lọ, àtowó tán gbé lọ, àlọ́lẹ́ má rí ẹ̀ ní rábọ̀ mọ́ o. Wọ́n á dẹ̀ tún pa àwọn táwọn tí wọ́n gbé. Irú ẹ̀ ló ṣẹlẹ̀ lÓgbómọ̀ṣọ́. Wọ́n béèrè 50 million, ẹbí raise how many million?
5 million, 5 million tẹ̀ wọ́n lọ́rùn, wọ́n dẹ̀ ní kẹ́bí máa gbé bọ̀. Wọ́n pa ẹni tí ó gbówó wá, wọ́n pa àwọn méjèèjì tí wọ́n kó. Ẹni gbówó dání nìkan ló safe. Kí lẹ wá gbọ́ tó ti ṣẹlẹ̀ sí látijọ́ tọ́rọ̀ ẹ ti ṣẹlẹ̀? Tàbí kò sọ ọlọ́pàá nílùú mọ́? Ṣọ́ wá ṣe investigation? Investigation wọn tó bá jẹ́ pọ́n ṣe, kí náà rí mú bọ̀ sí? Kí la gbọ́ pa ẹ̀mọ́ látijọ́ yìí? Ẹbí máa fi ṣoṣù àfipara náà ni o. 5 million lọ lọ́fẹ̀ẹ́, ẹ̀mí méjì tún lọ, ẹ̀mí mẹ́ta, ọlọ́kadà àtàwọn méjì tàn jí gbé, ẹ̀mí mẹ́ta tún lọ sí lọ́fẹ̀ẹ́ nílùú tó lọ́ba tó níjòyè. Tá a bá dẹ̀ ń sọ, wọn á ní ká má sọ̀rọ̀. Tá a bá ń sọ, wọn á là dàlúrú ni. Ṣé ètò ń ṣẹlẹ̀ ìṣó dáa? Ṣé ètò ń ṣẹlẹ̀ ìṣó ṣe gbọ́ ní ìlú tó lọ́ba tó níjòyè? Inú mi dùn, mo kíjọba kú iṣẹ́ ń bì kan. Wọ́n ti bá wa arrest máàmù. Ṣé máàmù náà pè àbí mèmù? Gbígbé mu dẹ̀nù lóhùn jẹ́ ni. Wọ́n ti bá wa mú yẹn tiẹ̀. Ó kù kọ́ gbé Gúmi. Àwọn méjèèjì ní negotiator. Àwọn ni wọ́n wọlé lọ bá àwọn Fúlàní ajínigbé yìí, ni wọ́n lọ béèrè èlò lẹ́fẹ́ gbà, ni wọ́n máa negotiate, ni wọ́n máa gbowó lọ́wọ́ ẹbí. Wọ́n ti mú kan báyìí, ẹni tó jẹ́ PAC ẹ̀yìn, kí lorúkọ ẹ̀ sí, kí ni mo pè sí, Gumi. Ó kù Gumi fún rẹ̀ kọ́ lọ́ọ́ bá wa mú. Àwọn ni wọ́n máa sọ iye tí Fúlàní fẹ́ gbà, àwọn ni wọ́n máa gbowó tí wọ́n máa gbé lọ, àwọn ni wọ́n máa jókòó bẹ́bí sọ̀rọ̀, iye báyìí náà fẹ́ gbà, iye báyìí ní kẹ́ ẹ san. Wọ́n wá sọ èèyàn, wọ́n sẹ̀mí èèyàn di ẹja tá à ná, tá à ná, tá à ń rà ẹ́. DSS, ẹ ṣé o. Ó kù kẹ́ ẹ bá wa mú Gumi náà o, ẹ mú òun náà o. Bóyá Ọlọ́run àti ẹnìkélé ìlọlẹ̀ títoró sú mi o. Èmi ò mọ tá a tún lè ṣe o. Mi ì mọ bí tá a ti gbé ewu tó tá a ti wrong o. Mi ì mọ nǹkan tó ṣẹlẹ̀ o. Mi ì mọ kí ni tá a lè ṣe o. Mi ì mọ kí ló dé o. Mi ì mọ nǹkan tó fẹ́ ká ṣe o. Mi ì mọ tó yẹ ká ṣe tá a ti ṣe. Ẹ wo ọmọ kékeré tó wà nù nira, ẹ tún wà láboyún o. Kí ni ká ṣe? Ọ̀nà dàkan má ní trauma nú ẹbí yẹn. Ọkọ ìyàwó gan lè ya wèrè tó mọ̀ pé ọmọ òkòkò, ọmọ ohun tóun tọ́ bí tó yẹ kóun wà nùdùnú, ó wà lọ́dọ̀ Fúlàní agbénipa. Kí láṣọ láti pé ìyá tó bímọ gan wọn ti ń bá sùn pẹ̀lú ẹ̀jẹ̀ tútù lára. Sáwọn dákan ọmọ sáwọn tó ń bẹ́ sáwọn tó ń bá màálù sùn lọ́ máa mọ̀ pé nìkan ṣẹ̀ bímọ ẹ́. Pẹ̀lú ẹ̀ náà wọ́n á tún máa nà wọ́n lé lórí ara tútù. Ẹ̀dọ́, ṣé èèyàn làwọn ẹni ìṣá? Ṣé èèyàn ni wọ́n ní àbẹ̀rẹ̀ ọkọ? Torí kò yé èmi. Kódà ìwà wọn tún burú ju ìwà màálù lọ. Àdéhùn máa ń bí nàtọ́ ǹjọ́ tí ẹ̀ lójú àánú rárá náà? Ǹjọ́ fi àánú bí wọn náà? Ṣé wọ́n mú yàn láyé obìnrin ṣá? Níbi táàrà bí ìburú dé tí wọn ò rán ọ̀nà rárá, wọn ò kọ́ kílẹ̀ mọ́ láàárọ̀ nísinsìn. Ẹ́ eléyìí ga o, eléyìí ga o. Á dẹ̀ pé gbogbo àwọn olóṣèlú, wọ́n ní pẹ́pẹ́sẹ́ ká mórí wá ká fọrùn lẹ̀. Ẹ àwọn gbàpótí lọ́wọ́, ìgbà tẹ́ bá gbà wọ́n dépò làwọn máa sọ̀rọ̀. Báwọn bá sọ̀rọ̀ sí, wọ́n á má wọn sínú. Ẹ Fúlàní àbínú sáwọn, àwọn dẹ̀ ni wọ́n dìtàmí ẹni máa dìbò. Ṣáà ti gbàgbé kádàrá ni? Fọlọ́n búra, ẹ̀ńtọ́ ló ń bá lóun máa gbé dépò àgbédébẹ̀, ẹni tí ò bá dẹ̀ nípò dé àwùlẹ̀ waste owó, waste time ara ẹ̀ ni. Quran ti sọ kúlíláhùmọ̀ mọ́líkà múlíkì tó tí ìlì múlíkà mọ́ntàṣà wàtàníṣù múlíkà bí mọ́ntàṣà. Ẹni bá wọn lọ́run ló ń fi jẹun náà ló rọba lóye. Á ṣe wá gbágbára fẹ́nìkan kó ló máa jẹ́ adébẹ̀? Kádàrà ńkọ́? Ọlọ́run ńkọ́? Ah, bọ́n ṣe ń pa yín yẹn, ẹ tá a bá sọ̀rọ̀, wọ́n á mọ̀ pa against àwọn, wọn ò ní gbéjọba fún wa mọ́. Bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, bọ́lọ́ bá ní kán má gbéjọba fún yín kọ́.
Àfi kẹ́yìn tẹ́ ẹ wà nípò sọ̀rọ̀. Ìyìn tó ń ṣe fún Yorùbá yìí pọ̀, eléyìí ti lé jù. Ẹ wo case àwọn méjèèjì tá a mú wáyìí. Well, bàbá Bánjí Akíntóyè ti sọ̀rọ̀ o. Bàbá yẹn ti sọ pé òwò kan kì í fún òwò kan lọ́rùn. Ó láwọn tó ń ṣe Yorùbá Nation ò lè torí pé àwọn ṣe Yorùbá Nation káwọn sọ fún Tinubu pé kó má gbàpò tiẹ̀, kó gbàpò tiẹ̀ jẹ́jẹ́, káwọn náà máa bá Yorùbá Nation àwọn lọ. Bàbá yẹn náà dẹ̀ sọ pé Tinubu ò lè torí pé òun gbàpò tí kí Yorùbá Nation má wáyé o. Ó ní kó máa campaign tiẹ̀ lọ, káwọn náà máa ṣe Yorùbá Nation tàwọn lọ. Ó ní we are two parallel lines that can never meet. Bẹ́ẹ̀ bá fa two parallel lines ń bì láti bí ìdá Amẹ́ríkà, kò lè papọ̀, kò lè pàdé ara wọn àfi tẹ́ ẹ bá bend ẹ̀. Ìlà méjì tó wà báyìí, àfi tẹ́ ẹ bá bend ẹ̀ báyìí náà máa kanra o. Bẹ́ẹ̀ bá bend ẹ̀, wọn ní kanra wọn. Ẹ jẹ́ á gbọ́ tí bàbá Bánjí Akíntóyè sọ.
Asiwaju Bola Tinubu is struggling to become president of Nigeria. There's nothing wrong with that. But we do not, because of him, collapse our struggle for the Yoruba nation. Just as we cannot ask him to collapse his own campaign for the Yoruba nation. So we have here two parallel lines in the same country, among the same people. What we who are, because this is an intellectually very strong movement, what we who are handling the Yoruba self-determination struggle must do is to be, as I said, thoughtful, competent, and proper in the way we handle matters. We don't believe we will be in Nigeria in 2023. And by the grace of God, we are not going to be in Nigeria in 2023. So we don't hurt our brother who wants to be president of Nigeria, and he must not try to hurt us. We won't try to hurt him. We have developed very sophisticated ways of getting messages to our youth across the Yoruba land. If they are going on a rally, they have a blueprint in their mind. If the police say, "Don't stand where you are standing, don't do your rally there," leave the place. The police are not our enemies. They are young men like us who are looking for jobs and who got the job of policemen. They have nothing against us and we have nothing against them. So don't ever fight the police. And you will never find Yoruba boys fighting the police or the military. We have educated our young people that much. So the same thing with our brethren who want to become one thing or other through election in Nigeria in 2023. The boys who want Yoruba self-determination movement will never hurt the campaign of this our kinsmen. So what we are asking for is that the campaigns of these our kinsmen must not attempt to halt the Yoruba self-determination struggle. The two streams must flow freely. The two streams must flow freely and leave it to our people to decide.
Nígbà táwọn òyìnbó dé orílẹ̀-èdè Yorùbá, wọ́n bá ìṣèjọba wọn wa, àwọn ò tí ì ní, àwọn British ò tí ì ní formation Ọ̀yọ́ Kingdom, torí àwọn kan náà kọ́ wa ní division of labour, àwọn kan náà kọ́ wa ní human rights wa, àwọn kan náà kọ́ wa ní mode of justice wa, àwọn kan náà kọ́ wa bá a ṣe ń gba owó orí àbí bá a ṣe ń gba owó bodè. Aláàfin tí ń gba owó bodè káwọn òyìnbó tó dé, wọ́n gba owó lọ́wọ́ wọn gbà tán máa wọlé láti Benin Republic, tí ó ti sí Benin Republic nígbà náà lọ́hùn ní Àjàṣe Kútọ́nù. Ṣùgbọ́n torí pé àwọn òyìnbó rí wa gẹ́gẹ́ bí ọba, ọ̀n wá fẹ́ gbé àṣẹ wa, wọn ò fẹ́ gbélé wa lọ́wọ́, náà ṣe dà wá pọ̀ mọ́ àwọn tí wọ́n máa rí lò, náà ṣe dà wá pọ̀ mọ́ Fúlàní.
Ẹ sọ fún mi pé òfin kan náà la jọ ń lò ní Nàìjíríà. Rárá o, Yorùbá àti Fúlàní ò lo òfin kan náà Nàìjíríà o. Kì í ṣe pé àbá Fúlàní ṣe pọ̀ mọ́ o, kì í ṣe pé àbá Ìgbò ṣe pọ̀ mọ́ o, kì í ṣe pé àbá Tífì ṣe pọ̀ mọ́ o. Rárá o. À ń sọ wípé Nàìjíríà yìí gangan la ṣe pọ̀ mọ́ pẹ̀lú ẹ̀, torí tá a bá dé orílẹ̀-èdè Yorùbá, Fúlàní ó jẹ́ ọ̀rẹ́ mi, Ìgbò ó jẹ́ ọ̀rẹ́ mi, Haúsá ó jẹ́ ọ̀rẹ́ mi, ṣùgbọ́n wọ́n ní oko ò ní jẹ́ ti bàbá tọmọ kó má Làálàá.
kó má làálàá.
Ṣùgbọ́n bí àwọn ọmọ Yorùbá tá à ń sọ fún pé ẹ bá wa lọ, ẹ já kájọ ṣe kinní yìí, Yorùbá ẹ já lọ, tán ní kíná Amẹ́ríkà tẹ́ ń pè lẹ́nìí, kò ń ṣe àwọn òyìnbó tán wà ń bẹ̀ lẹ́nìí náà ní àwọn ọmọ onílùú wà ń bẹ̀ tí wọ́n ti jẹ wọ́n mọ́rùn, wọ́n ti jẹ wọ́n mọ́lù. Báwo náà ṣe ṣe mọ́ ṣe máa ń ṣe náà ṣe bẹ̀rẹ̀ fún wa yìí? Wọ́n á rán àwọn ọ̀ràn kan sí wọn láàrin, àwọn ọ̀ràn yẹn náà máa padà wá gbalẹ̀ wọn tó bá di lọ́la. So tán bá dẹ̀ fi lè gbalẹ̀ èèyàn, tán bá fi lè gbalẹ̀ ẹ̀yà kan, ẹ gbàgbé, orílẹ̀-èdè yẹn ti lọ. Ẹ má jẹ́ kí ọmọ Yorùbá ká ní lọ́kàn pé àwọn òyìnbó wọ́n fẹ́ràn wa, torí pé tẹ́ bá wo àgbáyé lónìí, tẹ́ bá wo Europe lénìí, àwọn tó ń develop àgbáyé, tó ń jẹ́ kí ayé dúró, ọmọ Yorùbá pọ̀ nínú wọn. Nínú technology ni o, nínú science ni o, nínú medicine ni o, nínú art ni o, nínú sport ni o. Ẹ wo gbogbo ohun tí mo kà kalẹ̀ yìí, ní gbogbo àgbáyé pátápátá, ẹ máa rí ọmọ Yorùbá tó ń ṣe àṣeyọrí ní Europe. Ṣé wá rí ẹ̀rù wa gangan ló ń bà wọ́n? Ẹ̀rù tó ń bà wọ́n yìí gangan, ẹ̀rù wa tó ń bà wá yìí gangan ni wípé wọ́n ti rí wa gẹ́gẹ́ bí ẹni tó lajú. Kí ló dé wá fa ni pé wọ́n rí wa gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n. Gẹ́gẹ́ bí àpẹẹrẹ, ẹ fi ọmọ Yorùbá sínú ilé ẹ̀kọ́ kan náà pẹ̀lú àwọn ọmọ òyìnbó, kán jọ kọ́ wọn ní ẹ̀kọ́ kan náà, kán jọ fi ìmọ̀ kan kán jọ fi kọ́ wọn, kán jọ fi èdè kan kán jọ fi kọ́ wọn, ẹ rí wípé ọmọ Yorùbá ló máa ṣàṣeyọrí jù nínú ètò ẹ̀kọ́ yẹn. Yorùbá ni oúnjẹ tí Europe ń jẹ kú. Èmi ò sọ̀rọ̀ Nàìjíríà, torí pé gbogbo nǹkan tí Elédùmarè dá tí èèyàn fi ń jẹ́ number one lágbàáyé, kò sílùú tí Elédùmarè fún tó tó ilẹ̀ Yorùbá. Ṣùgbọ́n torí pé àwọn òyìnbó rí wa gẹ́gẹ́ bí ọba, ọ̀n wá fẹ́ gbé àṣẹ wa, wọn ò fẹ́ gbélé wa lọ́wọ́, náà ṣe dà wá pọ̀ mọ́ àwọn tí wọ́n máa rí lò, náà ṣe dà wá pọ̀ mọ́ Fúlàní. Wọ́n dẹ̀ ti mọ̀ pé àwọn Fúlàní, ohun tí wọ́n bá ti sọ làwọn ọmọ wọn máa gbà. Àwa wá sọ pé fún àpẹẹrẹ, ẹ sọ fún mi pé òfin kan náà la jọ ń lò ní Nàìjíríà. Rárá o, Yorùbá àti Fúlàní ò lo òfin kan náà Nàìjíríà o. Ó ní àwọn nǹkan tí ẹ gbúdọ̀ fi sára, bí ọ̀bẹ, bí àdá.
Àdá, bí ìbọn.
Tọ́lọ́pàá bá ka mọ́ yín lọ́wọ́, wọ́n kọ́kọ́ gbé yín lọ sátìmọ́lé náà. Ṣùgbọ́n tẹ́ ẹ bá rí àwọn ọmọ Fúlàní, ẹ ní rí Fúlàní, ó jẹ́ bàbá ni o, ó jẹ́ ọmọ ni o, tẹ́ ẹ ní rí idà lọ́wọ́ ẹ̀ nínú ìlú Yorùbá, tọ́lọ́pàá ó sì mọ wò wọ́n, tán mọ̀ rìn lọ, tọ́lọ́pàá ò lè mú wọn. Ẹ wá sọ fún mi, ṣé òfin tó mú ẹlẹ́hà, ṣé kò yẹ, òfin tó mú eégún, ṣé kò yẹ kó mẹ́lẹ́hà ni? Ṣe bá sọ kan náà jọ ń dàbò rí. Tẹ́ bá gbọ́ àpérò ọmọ Yorùbá nígbà tí Harold Smith ń sọ̀rọ̀, ó ní àwọn ti ṣètò yìí kalẹ̀, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ fún Yorùbá lẹ́nìí, wọ́n ti ṣe kalẹ̀ kó tó di pé a gba independent ní ká tó gba òmìnira rárá ni wọ́n ti ṣe ètò. Bí Fúlàní kàwé, bí ó kàwé, yóò ríṣẹ́. Tẹ́ bá lọ wo ministry ńsẹ̀yìn pé ẹ graduate, ẹ parí, ẹ ṣe àlọ́ òyìnbó ti ń lọ, àbọ̀ tí Yorùbá ti ń bọ̀ báyìí. Ẹ lọ Google Brazil ńsẹ̀yìn, wọ́n ti ń fi èdè Yorùbá kọ́ wọn ní school, kó àwọn ọmọ wọn nílé ẹ̀kọ́. Àwọn ìlú míì ní Benin Republic, tẹ́ bá dé Ghana, Ga ní ethnic kan ní Ghana, wọ́n ń sọ pé Ilé Ifẹ̀ làwọn ti wá. Wọ́n ń jẹ ọba Yorùbá ń bẹ̀ dọ́là, torí ọmọ Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n àwọn tí wọ́n pín wọn nígbà ẹ̀mọ̀ pé tẹ́lẹ̀ Yorùbá bá fẹ́ ṣe nǹkan, wọ́n ti tú wa ká, ṣùgbọ́n Elédùmarè ṣetán tó fẹ́ kó wa jọ.
Olólùfẹ́ Drive.
Lé.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò òwe ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní í ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Mo rò pa àgbọ́ bàbá Bánjí Akíntóyè àti ẹni wa, professor wa, tí wọ́n ṣàlàyé lórí ìgbésí ayé tí Yorùbá wà. Ọmọ Yorùbá, ẹ jẹ́ á jí gìrì o, ẹ jẹ́ ká jí gìrì. Bàbá wa sọ pé ká dákẹ́ kí gbogbo ẹ̀ máa ṣẹlẹ̀ lọ, ta ló mẹ́ni tó kàn? Mi ò sọ̀rọ̀ èmi ló kàn president o. Ta ló mẹ́ni tó kàn tí Fúlàní máa jí gbé? Àfi gbogbo apanupọ̀ kábó lè wí, káyé sọ pé ibi tó níhun gbé sí ò dáa. Àfi ká padà panupọ̀ o. Ṣe rí n tó ṣẹlẹ̀ yìí? Mo ti máa ń sọ gbogbo ìgbà kó ti ṣẹlẹ̀ rí, ó ti ṣẹlẹ̀ rí. Ṣebí kọ̀ọ̀kan èjèèjì ni wọ́n wá ń gbé wálẹ̀ Yorùbá ń bí. Ní ìgbà yẹn, àwọn dídì kògùn dìde gan ni. Mo ti sọ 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 times without number, ìfọ̀n mo ti sọ tó 30 times lórí program. Yorùbá dẹ̀ lọ́mọ kì í bá pèlè yẹ kò ṣàṣọdá. Ẹ jọ, ẹ jẹ́ àṣìṣe lé o, ẹ jẹ́ àṣìṣe lé o. Bàbá sọ pé Yorùbá Nation náà ní solution, ìgbésẹ̀ wo la wá gbé mọ́ kó tó di pé Yorùbá Nation dé? Ṣé kán ti jí wa gbé tán ni? Àfi ká rí sẹ́lẹ̀ yìí, àfi ká kọ́kọ́ gbẹ́lẹ́rọ́, ká kọ́ lé ẹ lọ́rọ́ lọ náà. Fúlàní ogun wọn tó dé yìí, àfi ká mọ solution sí kó tó di pọ́ lọ́ máa ní kó declare Yorùbá Nation fún wa. But àwa gangan gbọ́dọ̀ kọ́kọ́ rí sí nǹkan tí Fúlàní ń ṣe yìí. Àfi kán stop. Ẹ wòran ìbànújẹ́ nídìílé kan, ìbànújẹ́ nínú ìdílé kejì míì, àwọn méjèèjì dẹ̀ jẹ́ Yorùbá. Èwo ló ṣe fọwọ́rọ́ sẹ́yìn bẹ́ẹ̀? Ṣé tóbìnrin tí wọ́n jí gbé yìí ní ká sọ, àbí tọmọ kékeré tí ò dá nǹkan kan mọ̀? Nínú sọ̀rọ̀ ọmọ yẹn ti mọ̀ pé kò mọ̀ nǹkan kan. Kí ni ká ṣe? Wòlíì kan rèé, wọ́n láwọn lọ Jerusalem, wọ́n láwọn níṣẹ́ jẹ́ láti ìgbà tán dé lórí ọ̀rọ̀ Yorùbá Nation náà ni. Ẹ jẹ́ àjọ gbọ́ o nǹkan tí wòlíì yẹn náà tún bá bọ̀. Mò ń bọ̀.
Ni mo ti pàṣẹ náà wá sí Nàìjíríà. Ọlọ́run dẹ̀ fi ìran wọ̀n mí lórí Yorùbá Nation. Èmi gan ó yà mí lẹ́nu, ìran tó lágbára ni mo dẹ̀ rí ni mò ń sọ. Mo rí pé ìgbìmọ̀ kan máa wà, ìgbìmọ̀ kan máa wà, meeting máa wà tí àwọn ènìyàn jàǹkànjàǹkàn máa jókòó lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹni tó jí adarí lórílẹ̀‐èdè á wá sọ wípé òun jọ̀wọ́ Yorùbá Nation kan máa lọ. Bí mo ṣe rí nìyẹn, tí mi bá rí mi kì í sọ. A ní at this junction o, ọ̀rọ̀ Yorùbá ti sú òun. A ní wàhálà Yorùbá ti pọ̀ jù, nítorí ìdí èyí òun ti ṣe kí ni, òun ti jáwọ́ lórí ọ̀rọ̀ Yorùbá, kí Yorùbá máa ṣe tiwọn. Bí mo ṣe rí nìyẹn, bẹ́ẹ̀ ni mo ṣe ń sọ. Ó tẹ̀síwájú nínú ìran yẹn. Gbogbo ìwọ tó sọ pé ó jẹ́ wòlíì àbí àfa àbí anybody tó mọ̀ pé oríran lórí ọ̀rọ̀ Yorùbá Nation, mo fẹ́ kó lọ gbé ìhámọ́ra Ọlọ́run wọ̀ lórí àdúrà. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kí àbíkú má bàa sọ olóògùn di èké. Bí mo ṣe rí ni mo ṣe sọ yẹn sẹ́.
Ohun tí Ọlọ́run sọ fún ẹ yẹn, orí Ọlọ́run sọ fún ẹ lóòótọ́, ṣùgbọ́n mo fẹ́ kó lọ ṣe kinní kan. Ohun tí Ọlọ́run sọ fún ẹ pé kó ṣe kí Yorùbá Nation kó lè fi establish, tètè lọ gbé ìgbésẹ̀ kíákíá. Ìgbà tí mo sọ tèmi, mo sọ solution pé Ọlọ́run sọ wípé ọpẹ́ ni kí n lọ dá. Gbogbo wa pátápátá, ẹ jẹ́ ká dú ọpẹ́ yẹn. Dẹ̀ni wọ́n tó sọ pé orí nǹkan tọ́lọ́run bá ti sọ nǹkan fún ẹ, á fún ẹ ní solution lórí ẹ̀, ó dẹ̀ máa fún ẹ ní ìgbésẹ̀ tó bá jẹ́ pé o jẹ́ wòlíì nítòótọ́ ni o. Bẹ́ẹ̀ ni mo sọ, wòlíì ò kì í sọ wípé ṣe ló dàbí pé. No, if you are a prophet or you are a prophetess, báyìí lolúwa wí. Ọ̀rọ̀ Ọlọ́run ò kì í ṣe pé ó dàbí pé. Báyìí ló sọ fún mi wípé kí n sọ fún yín pé Yorùbá Nation ń bọ̀, ìpàdé máa wà, round table meeting máa wà láàrin àwọn ọ̀tọ̀kùlú ní orílẹ̀-èdè lóríṣiríṣi. Wọ́n dẹ̀ máa jọ̀wọ́ Yorùbá Nation lọ́wọ́ lọ. They are leaving us very soon. Wọ́n fi Yorùbá Nation lẹ̀ pé ọ̀rọ̀ yín ti sú mi o, ẹ ti dààmú mi jù, so mo ti yọ̀ǹda yín, ẹ lọ ṣe Yorùbá Nation. Tẹ́ bá ti wá ṣe léyìí tán, ẹ̀yin tẹ́ pera yín ní wòlíì, tẹ́ ti ríran Yorùbá Nation, Ẹ̀mí Mímọ́ ní kí n sọ fún yín wípé kẹlẹ́tì kẹ́ fi gbéyàwó ọ̀rọ̀, ẹ lọ ṣe àtúnṣe gbogbo nǹkan tí Ọlọ́run bá sọ fún yín, torí pé wọ́n máa pè yín lẹ́yọ̀ kọ̀ọ̀kan o. Planet ibi tó ti nìyẹn o máa sọ. Màlẹ́kà tó sọ fún ẹ, wàá sọ fún mi sẹ́. Ọ̀nà tó gbà tó ti rí yẹn, o máa sọ sẹ́. Ibi tọ́lọ̀ yẹn lọ, mò ń sọ fún ẹ o. So you could be able to defend yourself when it get to that level. It's coming. Yes. Wàá lè sọ pé Ọlọ́run ló sọ báyìí fún ẹ. Eléyìí tí mo rí, mo rí ní ọjọ́, eléyìí tí mo rí last yìí, mo rí ní ọjọ́ 2 oṣù kẹsàn-án 2022 ní agogo Jerusalem, ní bí aago 9 ìrọ̀lẹ́ ní ọjọ́ yẹn, ní ìrọ̀lẹ́ mọ́ àṣálẹ́. A máa wà ní 7 o'clock ní Nàìjíríà nígbà yẹn. Agogo 9 ni mo rí. Ìwọ náà, ó yẹ kó lè lọ sọ wípé ìgbà báyìí Ọlọ́run fi nǹkan báyìí mú ẹ, torí ó pẹ̀lú iṣẹ́ tó máa ṣe, ó pẹ̀lú ọ̀rọ̀ tó máa sọ, ó pẹ̀lú àdúrà tó máa gbà kí orílẹ̀-èdè kó lè ṣe kíni, kó lè gba òmìnira, kí Nàìjíríà nation kó lè fọhùn jáde. Ó máa béèrè lọ́wọ́ ẹ o, ó máa pè é sí ìpàdé o, ó máa sọ nǹkan tójú ẹ rí o. So tètè lọ gbé ìyàmọ́ra Ọlọ́run wọ̀. Mò ń yá létí ọ̀rọ̀ kó lè mọ ibi tó máa dojú àdúrà kan kó lè ṣẹlẹ̀, torí tí ò bá ṣẹlẹ̀, àbí kó máa sọ lóògùn dèké o. So nǹkan tọ́lọ́run fi wọ̀n ẹ́ yẹn, tó o bá ti ṣẹlẹ̀, á jẹ́ pé ò kì í ṣe wòlíì mọ́. So go and put on the armor of God kó lè kọjú ìjà sí èṣù àti iṣẹ́ ọwọ́ rẹ̀ tó bá gbéraga lórí Yorùbá Nation, torí fight to battle báyìí ni a ti wà lójú agbami. Mo gbàdúrà lórúkọ Jésù, agbami ayé ò ní gbé wa lọ. Bí Ọlọ́run ṣe sọ yẹn, bẹ́ẹ̀ ló ṣe máa ṣe, torí pé tó bá ti sọ̀rọ̀, bẹ́ẹ̀ náà lórí. Alágbára lọ́lọ́run mi. Bí a ṣe fi rán mi nìyẹn o. Yorùbá Nation, congratulations in advance. Àlàáfíà.
Gbọ́ báyìí tó, ẹ jẹ́ á kú múra sílẹ̀. Tẹ́ bá rí sí fídíò yìí, ẹ bá ń fi sí comment, torí pé kò yé èmi mọ́ rárá bí tọ́rọ̀ yìí lọ o. Oníyànṣe ọlọ́kàṣe o. Gbogbo ẹ̀yin tí ẹ bá wa wò òyìn náà la dúpẹ́ lọ́wọ́ ẹ o. Ẹ bá mi share fídíò yìí, torí pé n tó sì ń ṣe ọmọ ò tí kò lára ọmọ o. Wọn ò tí dá channel wa padà. Ẹ̀yin tẹ́ ẹ bá láǹfààní láti wò, á jẹ́ pọ́n release ẹ̀fẹ́ yìí kẹ́yìn wò. Kì í ṣe gbogbo èèyàn náà release ẹ̀ fún. Torí ìdí èyẹ, bá mi share ẹ̀ débi pé àwọn tí wọ́n release ẹ̀ fún kan wò, wọ́n á wò. Ẹ̀yin tẹ́ wá tán jẹ́ pé wọ́n ń gbé fún yín wá lórí fóònù, ẹ bá wa tẹ̀ lórí fóònù náà kẹ́ wò, because mo yẹn bá yín sọ̀rọ̀ yìí, YouTube ò tí ì jáwọ́ lẹ́yìn channel yẹn, torí pé àwọn tí wọ́n fún wa copyright strike, wọn ò bá wa fi sílẹ̀.
Pẹ̀lú gbogbo oníkálukú ṣe bá wọn sọ̀rọ̀ tó, Ọlọ́run á ṣe dáadáa fún wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣe gbogbo ẹ̀yin tí ẹ bá wa gbogbo yín náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀ láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Ẹyẹ lè ké bí ẹyẹ.
A ò
bẹ́nikẹ́ni lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́ bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ yìí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nìtàn ọ̀ya, ẹ̀jẹ̀ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní.
Ìṣẹ̀lẹ̀ ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó gbẹnu tán. Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ ńlá lèyí o. BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́, ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n, eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI The pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ Tẹlifíṣọ̀n Station tí dòde.